Alẹ́ ìròyìn àṣálẹ́ la mú wá sí ojú wọ̀nyí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adébíyàn lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí ti yan àwọn ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé eléyìí tí abẹnugan Abbas Tajudeen ṣe adarí fún láti bẹjú àwọn ìṣòro tó ń bẹ láàrin ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fásitì orílẹ̀-èdè yìí. Níbi ìpàdé ọ̀hún, àwọn aṣòfin fi ẹ̀hónú wọn hàn wípé ìkìlọ̀ gbèdéke ọ̀sẹ̀ 2 eléyìí tí àwọn ẹgbẹ́ náà fi sílẹ̀ lè búrẹ́kẹ́ sí bí kò bá sí àmójútó tó péye. Lẹ́yìn ìfilọ́lẹ̀ àbá pàtàkì tó kan orílẹ̀-èdè yìí tí aṣòfin Abdulsamad Dasuki gbé kalẹ̀, ilé aṣojúṣòfin pé kí ìpẹ̀yà ológun tó pọ̀ sí ṣe àtakò sí ìpadàbọ̀ àwọn ajínigbé nípínlẹ̀ Sokoto. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti fi dá àwọn olùgbé ìpínlẹ̀ náà lójú wípé ètò ìṣèjọba òun yóò tẹ̀síwájú pẹ̀lú àwọn ètò ìlànà àtàwọn iṣẹ́ àkànṣe lọ́lọ́kan òòjọ̀kan eléyìí tí àwọn ènìyàn yóò jẹ́ oríṣiríṣi àǹfààní níbẹ̀, pàápàá jùlọ àwọn ènìyàn tó wà ní ẹsẹ̀ kùkú. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ eléyìí di mímọ̀ nígbà ìpàdé ní gbàgede ìgbàlejò lórí èrò ìnáwó àárín ọdún 2026 sí 2028 àti ètò ìṣúná owó ọdún 2026 tó wáyé ní agbègbè Ìjẹ̀bú. A ó máa mú àtúpalẹ̀ ìròyìn wa nínú ìròyìn àtúnbọ̀. Àwọn àjọ tó ń rí sí bí ọjà ṣe ń kojú òṣùwọ̀n sí ní orílẹ̀-èdè yìí, ẹ̀ka ti Ṣàgámù, ti darapọ̀ mọ́ gbogbo àgbáyé láti sàmì àyájọ́ ọjọ́ bọ́jà ṣe ń kúnjú òṣùwọ̀n sí lágbàáyé fún tọdún 2025 pẹ̀lú ìpè fún ìbáṣepọ̀ tó dánmọ́rán láàrin àwọn alẹ́nulọ́rọ̀ láti lè mú kí ìgbáyégbádùn, ìdáàbòbò ohun ìfọ̀kànbalẹ̀ lè jọba láwùjọ. Akọ̀ròyìn wa Fatima Hasan bá wọn péjú pésẹ̀ síbi ètò ọ̀hún eléyìí tó wáyé ní ìlú Ṣàgámù, ó sì jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Blessing Adéwòye.
Àjọ tó ń ṣe àgbéléwọ̀n bí ọjà ṣe kójú òṣùwọ̀n sí ní orílẹ̀ Nàìjíríà, Standard Organization of Nigeria (SON), ẹ̀ka ti Ṣàgámù ṣayẹyẹ àjọyọ̀ ọjọ́ ìkójú òṣùwọ̀n ọjà lágbàáyé tí wọ́n pe àkọlé rẹ̀ ní "Pípín Ìran fún ọjọ́ iwájú tó dára". Àjọ náà ṣe àmì ayẹyẹ yìí pẹ̀lú ìwọ́de lójú pópó láti pe àkíyèsí àwùjọ lórí ọjà tí wọ́n ń pèsè ní orílẹ̀-èdè yìí kójú òṣùwọ̀n.
When you are buying your product, let it be standard. Let's celebrate standard. Ìyá tó wò wọ́n yẹn, take it properly, shine your eye. Shine your eye. Today is one standard day. Celebrate with us.
Olùdarí gbogbogbò ti àjọ náà, Ifeanyi Okeke, tí olùdarí ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, Ọmọníyì Ọmọ́tọ́ṣọ̀ ṣojú rẹ̀, ṣàlàyé pé àyájọ́ àjọ náà tó ń tọ́ka sí pàtàkì ipa tí wọ́n ń kó lórí ọrọ̀ ajé, rírí dájú pé ààbò péye àti ìmúgbòòrò àfojúsùn ìdàgbàsókè àgbáyé. Olùdarí àjọ náà fún ẹkùn kejì ní ìpínlẹ̀ Ògùn, Moshood Shittu, fi kún pé àjọ náà ń ran àwọn oníbàárà lọ́wọ́ láti jẹ́ kí wọ́n ní ìmọ̀ lórí ọjà tí wọ́n ń rà.
Standard yìí ó ṣe pàtàkì púpọ̀, torí tí a ò bá ní standard, a ò tiẹ̀ lè mọ̀ bóyá nǹkan kan ó dára ni àbí kò tilẹ̀ dára. A ò dẹ̀ sì lè mọ̀ bóyá eléyìí ó jẹ́ nǹkan tí ó múnádóko tàbí kò múnádóko. Ẹ̀yẹ́ wò ó ká pé lórílẹ̀‐èdè Nàìjíríà a ní nǹkan kan báyẹn, á jẹ́ kó máa wà gúdúgbùdú, olúkúlùkù á máa ṣe nǹkan tó wù.
Nǹkan tí ẹ bá fẹ́ rà tó jẹ́ nǹkan tẹ́ fẹ́ jẹ ni tàbí nǹkan tẹ́ fẹ́ lò, ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ pé òun tẹ́ àmì ìdánilójú láti ọ̀dọ̀ Standard Organization of Nigeria ó wà níbẹ̀. Eléyìí ni ìdánilójú tó yẹ pé nǹkan tí ẹ rà, àǹfààní owó yín tẹ́ fi rà ó wà pẹ̀lú ẹ̀, ẹ dẹ̀ máa rí àǹfààní fún nǹkan tí ẹ rà látara ẹ̀.
Àpéjọ náà fi hàn pé àjọ náà dúró ṣinṣin fún ìdàgbàsókè ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún dúró lórí ìlànà rẹ̀ àti láti dáàbò bo àwọn oníbàárà láti mú kí ìdàgbàsókè bá ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn náà.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti san owó tó tó bíi 860 mílíọ̀nù fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn láti bí ọdún 3 sẹ́yìn lábẹ́ ètò àtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́ lórúkọ Gbémiga Abíọ́dún, ètò tí wọ́n gbé kalẹ̀ fún ti ìrántí ọmọ rẹ̀ tó dolóògbé. Gómìnà Abíọ́dún nígbàgbọ́ pé ètò ọ̀hún yóò ṣe àtìlẹ́yìn fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Hakeem Jimoh ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tó kù díẹ̀ káàtó fún nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé ilé ẹ̀kọ́ girama, ìmọ̀ ìkọ́ṣẹ́ ọwọ́.
Àti ilé ẹ̀kọ́ gíga jákèjádò ìpínlẹ̀ yìí ni wọ́n ti jàǹfààní àjọ aláàánú yìí láàrin ọdún 3 tó kọjá lọ. Gómìnà fi kún wípé ètò ìrànlọ́wọ́ ẹ̀kọ́ náà, èyí tí wọ́n fi lọ́lẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023, ló ti di ohun ìrètí fún àwọn akẹ́kọ̀ọ́ tó kù díẹ̀ káàtó fún láwùjọ jákèjádò ìpínlẹ̀ yìí, pẹ̀lú àfikún wípé ìran ètò náà ní láti mú ìdẹ̀rùn bá ẹrù ìnáwó àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí. Àwọn alẹ́nulọ́rọ̀ wá rọ àwọn akẹ́kọ̀ọ́ tó jàǹfààní yìí láti ṣàmúlò owó náà dáradára. Ẹ̀wẹ̀, wọ́n gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Ògùn fún bí ó ti ṣe mú àyípadà tó lọ́ọ̀rìn bá àwọn ohun èlò ní àwọn ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ fún ìkẹ́kọ̀ọ́ tó yọrantí.
Ẹgbẹ́ tó wà fún ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀bú lórí mímú àdínkù bá ìṣẹ́ ti gba àmì ẹ̀yẹ láti ọ̀dọ̀ àjọ tó wà fún ọ̀rọ̀ oúnjẹ àti iṣẹ́ ọ̀gbìn lágbàáyé fún ìpèsè àwọn ẹran tó ń gbénú omi nípìnlẹ̀ Ògùn. Ẹgbẹ́ yìí lẹ́ẹ̀kan sí ti mú iyì àtẹ̀yẹ láàrin gbogbo orílẹ̀-èdè àgbáyé wá sí orílẹ̀-èdè yìí, tí wọ́n sì ti yàn án látinú àjọ náà fún píperégedé nídìí ìpèsè àwọn ọ̀sìn tí ń gbé inú omi. Àtẹ̀jáde kan tí olùdarí ẹgbẹ́ náà, Dókítà Marcus Adeniyi, fọwọ́ sí ṣàlàyé pé ìfúnnilámì ẹ̀yẹ yìí yóò máa wáyé níbi ayẹyẹ tí ó wáyé ní olú ilé àjọ tó wà fún ọ̀rọ̀ ọ̀gbìn àti oúnjẹ lágbàáyé tó wà ní ìlú Rome lórílẹ̀‐èdè Italy ní ọjọ́rú ọjọ́ 15 oṣù kẹwàá ọdún yìí, gẹ́gẹ́ bí ayẹyẹ àjọ náà fún ìpèsè oúnjẹ lágbàáyé. Láàrin àwọn ẹgbẹ́ 23 tó jẹ àǹfààní yìí láti orílẹ̀-èdè 18, ẹgbẹ́ tó ń rí sí ìdàgbàsókè oúnjẹ àti títàn ìṣẹ́ ní ilẹ̀ Ìjẹ̀bú yìí fakọyọ láti ṣojú orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tó gba àmì ẹ̀yẹ àjọ náà. Àwọn orílẹ̀-èdè yòókù látilẹ̀ Áfíríkà torúkọ wọn tún jẹ jáde ní Kenya, South Africa, Tanzania àti Morocco. Ó fi kún pé wọ́n lè máa wo ayẹyẹ náà lórí ìtàkùn ayélujára bó bá ṣe ń lọ. Àṣeyọrí yìí kò wà fún ìpínlẹ̀ Ògùn nìkan, ṣùgbọ́n fún ìgbélárugẹ orílẹ̀-èdè Nàìjíríà lágbàáyé. Ìròyìn wa fún ti àṣálẹ́ ọjọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi yípadà, Adétóyè Àdìbìrú. Títí dọ̀là, ó dàbọ̀.